Ẹ káàsán.
Èbúté Ògo.
Ok, ẹ wọlé, ẹ jẹ́ ká lọ.
Ibi tí mo lọ mo sọ fún yín o. Ẹ tí sọ yìí tẹ máa gbà lọ́wọ́ mi.
₦300 péré là ń gbé Èbúté Ògo láti ibi tẹ́ ẹ ti wọlé.
Owó kí ni? Alàyè lẹ́gbẹ́ o, kì í ṣòkù. Tẹ́ bá ti lè gba ₦50 lọ́wọ́ mi, kẹ́ sọ mi.
Mo ń bá yín dápara ni. Wọ́n ra mọ́tò yìí sọ́nà nítorí tiyín. Èmi ni màá máa gbé yín lọ ibikíbi tẹ́ ẹ bá fẹ́ lọ.
Mo ra mọ́tò sọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́pàá Rótìmí, can you please shed more light? Ṣé ẹ lè ra mọ́tò sọ́nà fún mi ni?
That's me, èmi kọ́. Ó wá rọ èmi náà kí n jó, wọ ẹsẹ̀ ní òsín. Ó wù èmi náà láti ra mọ́tò fún ẹ, ṣùgbọ́n kò ti sàgbára. Ọ̀rẹ́ mi ló ra mọ́tò ìsọnà fún ẹ pé kó máa lò.
Bẹ́ẹ̀ni, omidan dára sí mi. Bí ilé ayé ti rí nìyẹn. Àjùmọ̀bí ò kan tàánú. Ẹni tọ́lọ́run bá rán sí ni ló ń ṣe ni lóore. Olóore tiyín nìyí o. Ẹ̀yin ni kẹ́ dì í mú ṣinṣin kó má bàa bọ́ ọmọ yín lọ́wọ́. Torí pẹjapẹja tẹ́ja ńlá bá bọ́mọ́ lọ́wọ́ padà sínú omi, ó tún ìwọ̀n rẹ̀ dẹ nígbà igba, ó lè má rí irú ẹ̀ gbé jáde mọ́. Ẹ yá dì í mú ṣinṣin kó má bàa bọ́ ọmọ yín lọ́wọ́. Ṣùgbọ́n ẹ má tún fún ṣinṣin kó má bàa kú mọ́ yín lọ́wọ́.
Dára sí mi. Àǹtí mi, ẹ báyìí ti sẹ́ẹ̀tọ̀, mò ń bọ̀.
Dára sí mi. Wo, mo ti ń lọ.
Sister mi, ẹ ti ready ni? Ẹ jẹ́ n tètè múra kájọ máa lọ.
Lọ́la jọ̀nà. Ṣé ìwọ mọ̀ pé òkú yàtọ̀ sí ìyàwó? Ìyàwó ń relé ọkọ, òkú ń relé ìgbẹ̀yìn. Jọ nítorí Ọlọ́run báà ní ìrìn wá ṣe jọ papọ̀. Ìwọ̀n lọ ṣọ̀bẹ̀ mi ń lọ Dubai, ó fẹ́ fi tẹ̀ dá mi dúró lónìí fún ìṣe.
Àlá tí mo sọ fún yín pé mo fẹ́ rọ́ fún yín ńkọ́?
Ìwọ ọmọ yóò máa fọ́ ni. Ṣé kí n wá jókòó tí ẹ̀ ń sìn kí n máa gbọ́ àlá tó fẹ́ rọ̀ kí n miss flight ti tèmi? Ọlọ́run ní fún ìṣe. Tó o bá ti lè dúró kí n dé, pè mí lórí fóònù kó bá mi sọ. Tó bá dẹ̀ tí mọ̀ kó lè bá mi sọ lórí fóònù, kò ní sùúrù kí n dé.
Have a smooth flight.
All right, love. Wo, ẹ tọ́jú lé o.
Mo ti gbọ́.
Ẹ káàárọ̀. Ẹ fún mi ní plate of rice àti soft drink. Bí a mọ̀ ti ṣá.
Wá ọ̀rẹ́, gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ lọ lọ́fíìsì lẹ́ẹ̀kan yẹn. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tí ó fi ọgbọ́n ṣiṣẹ́ ìrújú tó ṣe yege. Yeah.
Tóòtọ́ ló sọ.
Kí ló sọ pé àwọn fẹ́?
Wọ́n ní rice àti malt.
Okay, serve wọn rice, màá wá fún wọn malt.
Kò sí wàhálà, kò sí ọ̀lọ́ sọ. Torí iwájú ni Oníkòyí ti gbọ́ta o. Tó bá dé Nàbẹ́yà, á fà ya ni, ó máa blow gan ni. Nǹkan tó máa rí ẹ sí nìyẹn, àtẹnu.
Ọlọ́pàá oníjọ́ọ̀gùn, ọmọ afògèdègèdè ọwọ́ wakọ̀ délé ìṣẹ́rí. Ṣẹ fẹ́ gbọ́? Tẹ bá dánrọ́ ẹ̀wò l'Atlantic Ocean, ẹja ló máa fi yín jẹ. Eh? You are sick? Okay. And food is your medicine.
Ẹ wò, màá ní kán mọ̀ nǹkan bá yín gbóúnjẹ yín wá nísìn. Ṣé mi lẹ fẹ́ rí ni àbò oúnjẹ lẹ fẹ́ rà? No, ibi à ń díjú sí rẹ ni lè ṣe àlè yíyàn tí ń bẹ̀rẹ̀ o. Ah, okay, mo ti gbọ́, màá bá yín gbé wá nísìn. Okay.
Yes, come in, come in.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán. Kí ló ṣẹ̀yìn tẹ́ ń wò bẹ́ẹ̀ ní táfẹ́fẹ́ ìfẹ́ fẹ́ sí láwùjẹ?
Ah, ah, baby, ṣé o mọ̀ pé ìfẹ́ ẹ ló jẹ́ kí n máa wò bí ìgbà tó yẹ pé afẹ́fẹ́ ti fẹ́ gbogbo nǹkan tó wà lọ́pọlọ mi lọ? Ah, àfikún ṣe tèmi.
Èmi kì í ṣe kándù, ẹ lè tàn mí débi pé màá jó dànù.
Ẹ máa gbọ́ mọ̀ ẹ́, èmi ń tẹ̀ ẹ́ jẹ́kẹ̀. Ah, ṣé o mọ̀ pé òdu lọ́mọ ni? Mo nífẹ̀ẹ́ gan lọ.
A ní pé ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ ò àǹtí, ẹ ò ẹ jẹ́ kí èmi come in. Ṣé rí ojú ògbọ́dọ̀ rẹ wà kẹnu má sọ. Èmi á sọ ẹ fáìn lóòótọ́. Ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní ẹwà ọ̀hún mi. Ṣùgbọ́n ó ṣe pàtàkì, ẹ jọ̀ọ́ ẹ fẹ́ wà. Ẹ fẹ́ wà.
Don't mind them. He's always a bit of a joker.
But truth comes out of joke sometimes.
Yeah.
Mo ti gbọ́. Ẹ wò ó, ẹ gbọ́rọ̀ pátákó tì ká sọ̀rọ̀ pàtàkì. Iṣẹ́ tèmi ó jẹ mí lógún jọ̀rọ̀ ìfẹ́ lọ. Ah, mo dẹ̀ wá mú card mi dání, mo ò mọ̀ pé màá rúrú èèyàn bíi tiyín. Uncle, caterer ni mí, tẹ́ bá ní any event tẹ́ fẹ́ ṣe, ẹ pè wá, a try will surely convince you. Mi ò dẹ̀ wá mind o, tẹ́ bá lè fún mi ní káàdì yín.
Oh, caterer ni.
Àkẹ́tà ni ara àwọn ọ̀rọ̀ pàtàkì tá a fẹ́ sọ náà nìyẹn.
Ah, okay. Well, àwa náà ní mind láti bá yín ṣe business tẹ́ bá ti gbà láti fẹ́ wa.
Thank you very much. Ọlọ́pàá oníjọ̀gbọ̀n.
No, she's so friendly.
Honestly, nǹkan tí mo ṣe láì ọmọ yẹn nìyẹn.
Ah, Ọlọ́run á jẹ́ kó já mọ́ ẹ lọ́wọ́.
Lágbára náà, ẹ bá ti
Ah, dára sí mi tó ń ṣe dáadáa sí mi. Ah, pàdé ẹ̀ wo, ebi ń pa pàdé ẹ̀ o, ó burúkú ló wà lápò pàdé ẹ̀ o, kò tó wà àmàlà mẹ́rin lẹ́yìn kó máa tó wà ẹran gan pàápàá sí i. Find something do o, abeg. Ah, dára sí mi, no be you I dey talk to ni, wetin happen na?
What is it?
Wetin do you now? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo Aunty Rachel, ẹ lọ gbẹ́ nípa ẹ̀ bá fẹ́. Ṣé ti gbọ́?
Ah, abeg take am easy o, take am easy o. Ah, o ṣe pàdé ẹ̀.
Wọ́n sọ fún mi lójú àlá pé olóore mi ni kí n má jẹ́ kó bọ́. Mo tún wá pàdé ẹ̀ lójú ayé. Ó tún wá jẹ́ orí ọkùnrin tí mo á gbà ládùúrà kó jẹ́ adé orí mi. Everything about him is perfect. His lips, his eyes, is gorgeous. Girl.
Ah, mo lálàá ìfẹ́. Ìfẹ́ ò jẹ́ kí n lójú oorun mọ́. Orí ló kọ wá pọ̀, ẹ̀dá ló yàn wá lálábàárìn ara wa. Ah, ah. Kálélé. Irun apárí, ọ̀rọ̀ wọlé. Ṣùgbọ́n èmi lọ́lọ́run jogún dèjì fún. Who is this? Loving you is all I need to complete my life. Èmi ni lágbájá tó pàdé lọ́dọ̀ Tàmùdù. I love you. Ta ló ń sẹ́ǹdì gbogbo jágbajàgba yìí? Èwo ni poem?
Container mélòó lẹ fẹ́ ká bá yín clear?
Container márùn-ún ni.
Márùn-ún. Okay, by 40 àbí by 20?
By 40, àti pé jeep mẹ́ta ló wà ní container yìí kan.
Oh, okay. Ó túmọ̀ sí pé ẹni bíi 15 jeeps.
Yes.
Okay.
Èló lẹ fẹ́ bá mi fi clear ẹ̀ báyìí?
Ẹ jẹ́ n kọ́kọ́ rí bill of lading yín. Sorry.
No, no problem. No problem.
Okay. Sherry, máa direct yín sí clearing consultant wa.
All right.
Yeah, ó máa sọ yìí tẹ́ máa san. Bẹ́ẹ̀ fọkàn yín balẹ̀, price wa wà negotiable. Ní Crips International tẹ́ wà yìí o, láàrin 2 to 3 days tí ẹrù yín bá ti dé, a máa bá yín clear. Àwọn kì í ṣe roadside agent, okay?
Interesting.
So ẹ fi ọkàn balẹ̀, put your trust in God, okay?
Okay. Thank you very much.
Yeah, you're welcome, sir. Tẹ́ bá ti jáde nísìnyí, ọ́fíìsì tó wà lọ́kàn yẹn, tẹ́ bá débẹ̀ bèrè Mr.
All right.
Adébóyìn. Yeah.
No problem.
You're welcome.
Thank you very much.
Yeah. Ta leléyìí gan-an? Ta ló ń send message yìí? Ah, ó dé lẹ́ẹ̀kẹfà lénìí. Ah, ló dé? Tàmí lọ́pọlọ rú jàre. Hello. Oh. So, ìwọ ló ń send messages sí mi, right? Ló ń fi messages polówó ìfẹ́ fún mi bí ẹni tó ń polówó ẹran. Kí n wá bá yín ní eatery. Look, tí bá tiẹ̀ wá ń wá ìyàwó, ṣé aṣẹ́wó bíi tiẹ̀ ni màá fẹ́ ni? O kì í ṣaṣẹ́wó. Then kí ló jẹ́? You?
Sorry for being a disturbance all this while.
So you've been the one sending silly messages to me, right?
I love being silly with you. You mean more than everything to me in this world. I love you.
There's nothing wrong in you loving me, but the approach is not too good. I mean, you are not fine. Oh, ń ṣe ẹni tó burẹ́wà.
Thank you.
I appreciate your beauty. I love you too. Yeah.
Please, can I kiss you?
You wanna kiss me?
Yes.
Go ahead.
Oh, thank you.
Look, let me tell you something. Listen very well. Huh? It's better you be among the celebrities that are paid for putting on other people's clothes and not prostitutes that are paid to take off their own clothes. Shut up. Useless harlot. Get off my phone. Obìnrin mi àmà àwọn ọmọ useless obìnrin. Eh? Disturb ọkùnrin bígbà tí nǹkan mi wà.
Ẹ ṣé, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi gbé bọ́ọ̀sì sókè.
Ṣé gbogbo ọjà yín la ti kó wọlé yẹn?
Ọjà mi ṣì ń bọ̀ lọ́nà. Kí ló wá ṣe tó lọ ṣọ́ọ̀bù lẹ́nu?
Ó fẹ́ ṣe bí ìbànú bọ́ mo ti better nsìn.
Pẹ̀lẹ́ díẹ̀, ṣó ti lóògùn ṣá?
Ó ti wà okay nsìn.
Ọ̀dà pẹ̀lẹ́. Àbúrò mi, má bínú wo, ebi ń pa mí.
Kí lẹ fẹ́?
Ó dẹ̀ bá mi Gẹ̀ẹ́sì kan tí máa jẹ.
Okay, jẹ́ n sáré bá yín get nǹkan tẹ́ bá fẹ́ anything fún yín.
Ṣé jù pẹ̀lẹ́.
Okay. Dèjì, mo mọ̀ pé o jìnnà sí mi, ṣùgbọ́n ọjọ́ kan wàá jẹ́ tèmi. Kí ló dé táǹtí mi ṣe ń pè mí? Yes, I'm coming. Sábì kí ló dé?
Ah, dára sí mi, wá wá. Ọ̀hún nǹkan tí mò ń kà nínú olófòfò.com.
Ah, kàyéfì nítorí ọkùnrin ó ṣe lọ mú àìpò tó fẹ́ ta rẹ̀.
Èwo ló wáyé ẹni nínú gbogbo eléyìí sìn? Wọ́n sọ̀rọ̀ olè, aláboyún náà sọ̀rọ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé kò ń ṣe odidi ọmọ ló gbé pamọ́ síkùn? Lọ́jọ́ kìíní àná bó ti gbàgbé, ó mọ nǹkan tó ṣe, ara tó dá lórí ọkùnrin tó break heart ẹ̀.
Sista mi, ìgbà yẹn nìyẹn o. Mi ò lè wá títorí ọkùnrin wùwà òmùgọ̀ mọ́. Mo ti mọ fún mi ní love.
Kí wàá ní fún mi ní love?
L stand for land of lies. O stands for ocean of sorrow. V stands for valley of death. And E stands for end of life.
Dára sí mi. Ẹ ìyẹn nínú dictionary tiẹ̀ o. Sórí àpèjálẹ̀ ìfẹ́ tèmi leléyìí.
Kí ni o?
I ó dúró fún ìdùnnú mi. F dúró fún fìmọ̀ṣọ̀kan. Ẹ̀dẹ̀rẹ̀ ó dúró fún ẹ̀mí mi, ẹ̀mí rẹ̀.
Ẹ máa tanra yín. Ẹ wò ó, mò ń ṣe nǹkan lọ́wọ́ nu yàrá kẹ́ tó pè mí yẹn.
Ó ti yá bínú mi.
Ah, mi ò bínú.
Má bọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Dára sí mi.
Hello, sir. Sir? Òkú èèyàn. Níbo ni ẹ, sir? Aṣòrire Street. Oh, okay, sir. A lọ síbẹ̀ sí, sir. All right, sir. Okay, sir.
Ah, àdúgbò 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 báyìí. A máa lè rìn ládùúgbò. Ah, ọlọ́pàá ló lè ọ̀gá bẹ́ẹ̀.
Ju wákàtí kan lọ sà.
Ilé ẹ̀ nìyẹn, ibẹ̀ yẹn ló ń gbé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ẹ́n. Wow.
Ọ̀rọ̀ àwọn people náà tiẹ̀ sú mi kéèyàn má.
Àdúgbò yìí gan-an.
Hello? Yeah, a ti wà ń bẹ̀. Number 52 Ashere Street. All right.
Hello there. Mo okay, ṣé wọn náà wà okay? Yeah. Ó jọ pé mò ń sunkún àbí? Ọ̀dà mi ló ń jàre. Movie kan ni mò ń wò bíbá tó wà emotional. I'm sure if you're here, you're gonna cry. Yeah, mi ò gbàgbé. Ọ̀la kọ́ ni appointment one. Yeah. Baby, let me call you back, please. Let me call you back. All right.
Strikers in English football and will be vital to Didier Deschamps' plans this summer. As France look for glory in Brazil, Olivier Giroud.
This girl again?
Yes.
Kí ló ń ṣe látẹ̀kọ́ tí mò ń kọlẹ̀kùn tó dá mi lóhùn?
Mo ń try láti send message kan.
Ṣó dẹ̀ ti send it?
Ah, mo ń send.
Ṣó ti deliver?
Mo ti deliver.
Okay. I have a surprise for you.
Kí ni surprise náà?
Mi tẹ̀fẹ̀ kò guess, mo kàn fẹ́ kó díjú ẹ̀ kó dẹ̀ rọra tẹ̀lé mi as I usher you to see the surprise.
Okay o. But sister mi, ẹ má jẹ́ n ṣubú o.
Ṣoṣo kò díjú.
Mo ti jù mí.
Okay.
Okay o. Okay.
Let's go.
Ẹ má jẹ́ n ṣubú.
Oh yeah. Don't open your eyes.
Okay. Ẹ má jẹ́ n ṣubú o.
Rọra, rọra, rọra.
Okay.
Yeah, that's it. That's it.
Okay.
Okay, now.
What?
Yes. Now you can open your eyes.
Okay.
Ta-da! This is my fiancé, the guy you've been longing to meet, Deji Anibaba. Deji, this is my beloved one and only sister, Darasimi.
Nice to meet you, Darasimi.
And you too.
You look so much familiar. Have we met before?
Ah! Àǹtí mi, inú mi mọ̀ ń bọ̀. Ah!
Darasimi.
Darasimi. Dèjì. Kí ló jẹ́ Dèjì tèmi? Ah, yeah.
Ṣe gbẹni bí ọkọ mi nìyẹn o. Ronaldo fẹsẹ̀ gbá yangi, ègé pin. Mi ò mọ ohun tí mo lè ṣe, torí ẹ̀ mo ṣe ń wò báyìí.
Ah, o ò mọ nǹkan tó lè ṣe kẹ̀.
Mi ò mọ ohun tí mo lè ṣe o.
Wo gbà fọ́gà ẹ̀ kó dẹ̀ jà fún ẹ̀tọ́ ẹ̀ lọ́dọ̀ ọ̀gá ẹ̀. Òun lọ̀rọ̀ lé ayé yìí o. Irun ò kì í kún títí kábẹ́ má lè gé o. Nǹkan tó jẹ́ tiẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ tiẹ̀ délẹ̀ ni o.
Kí ni mo wá fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe? Kí ló lè ṣe?
Ẹ̀hẹ́n. And you think say that one go work?
Ah, ọmọ, e go work and e dey work and e go continue to dey still dey work dey go. Forget, I don tell you, e go work normal.
Hey.
Ó ṣe jẹ́ ni mo ṣe sọ fún ẹ yẹn. Ṣé you understand? Just keep calm. I go do ẹnu, everything go done. Ṣé ẹ ọmọ, ebi ò mọ ẹni ọwọ́, ebi kò máa kúrẹ́ gan débi kó fẹ́ mọ̀wọ̀, I dey hungry.
Ẹ wo, ẹ lọ gbé anything tẹ́ bá fẹ́ encounter.
Ah, dára sí mi tó sure, thank you, ṣé lọ.
Ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o.
Sister mi, ó dàbí pé inú yín dùn yàtọ̀ lónìí.
Yes, inú mi ń dùn. Ṣé o rí ni? Adédèjì tèmi nìkan ṣoṣo ti propose.
Dèjì ti propose sí yín.
Yes.
Sister mi, ẹ dẹ̀ rò pé ẹ̀yin àti Dèjì lè fẹ́ra yín.
Àbúrò, lẹ́tà tọ́lọ́run ti kọ ni kò dẹ̀ sí bàbá ńlá bàbá anybody tó lè parí. Hmm? So you should be happy for me.
Congrats o. But sister mi, èmi rò pé èèyàn ò lè máa rẹ́rìn kó tún máa yín mú ni. Ẹ̀yin àti Dèjì ò lè fẹ́ra yín.
Kí ló rí?
Ok, ẹ jẹ́ kí n explain fún yín. A ní bàbá tó jẹ́ bàbá Dèjì, inspector tó wà in charge case ẹ̀yin àtàwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yín tẹ pààyàn school ńgbà yẹn. Ṣó wá possible kí Dèjì mú yín lọ sọ́dọ̀ bàbá ẹ̀ kó gbà kẹ́ fẹ́ra yín?
Ṣòrí number one, ọ̀rọ̀ tó ń sọ yìí, mi ò wá involved. Mi ò mọ kókó ń pa ẹ̀. So then number two, ọ̀rọ̀ yìí ti pẹ́. Ọ̀ọ̀, bàbá Dèjì á ti gbàgbé tipẹ́ tipẹ́. Àbúrò mi lọ fọkàn ẹ balẹ̀. You're talking to Mrs. Deji.
Kò possible kó gbàgbé. Èèyàn méjì lèèyàn kì í gbàgbé. Ẹni tó dá wàhálà sínú ayé èèyàn àti ẹni tó mẹ́yàn tọ̀. Èmi ò lè rò pé ẹ̀yin àti Dèjì lè fẹ́ra yín o.
Àbúrò mi, my dearest sister, a máa marry. Ó ti ṣe o, bàbá ti ṣe o.
Congrats o.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o.
Tonga in the first match of the Pacific Nations Cup.
Ìfẹ́ mi, jẹ́ n bèrè kọ́kọ́ lọ́wọ́ ẹ̀. Ta ló lè kó atẹ́gùn jọ sọ́wọ́? Ta ló lè di omi sínú aṣọ? Ẹni tó bá lè ṣe nǹkan méjèèjì, òun nìkan ló lè ṣàlàyé bí mo ṣe nífẹ̀ẹ́. Sórí, tí gbogbo omi òkun tó bá jẹ́ ink, tí gbogbo sánmọ̀ dẹ̀ jẹ́ pépà, kí n wá rí igi ńlá kan tó ga jù, kí n wá fi ṣe pen. Sórí tí bá bẹ̀rẹ̀ sí ní fi ink omi òkun yẹn kọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ sí, ink ò máa ní tò. Bẹ́ẹ̀ dẹ̀ ni sánmọ̀ tí mo fi ṣe tákàdá kò lè gba gbogbo àlàyé ìfẹ́ tí mo ní sí ẹ. I love you, Deji. I love you so much. I love you. Baby, jẹ́ n pè é padà ṣùgbọ́n I love you. What's up?
Sister mi, ta lẹ ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Ta ni mo tún fẹ́ bá sọ̀rọ̀? Deji, of course.
Dèjì, sister mi, ẹ̀yin ṣe fẹ́ yọ lójú kan bí ọkọ̀ rélùwé báyìí, tó jẹ́ pé ibi tí ẹ̀ ń lọ nìkan lẹ gbájúmọ́. Mo ti sọ reason why tẹ̀ ṣe lè fẹ́ Dèjì. Ah, why tẹ̀ ṣe ń waste time mi?
Àbúrò mi,
Mo ń gbọ́ yín.
mo fẹ́ kó tẹ́tí dáadáa, kó gbọ́ mi. Sórí Ọlọ́pàá tó máa mú èṣù lórí ìta mẹ́ta kò tí ì gbàṣọ. Ẹni tó máa sọ fún èmi pé mi ò lè fẹ́ Dèjì wọ́n tí ì bí. Tó bá dẹ̀ jẹ́ pé ìwọ àbúrò ti tèmi ló fẹ́ jẹ́ headache fún mi lórí ọ̀rọ̀ yìí, then I would rather leave this house for you.
Oh, ohun tó bá wù mí kẹ́ sọ. I won't keep mute. I won't let you make a terrible mistake. Ṣé ti gbọ́?
Oh,
How are you?
I'm good.
How was work?
Work was good. Ah, mo wà surprised ìgbà tó sọ fún mi pé wà lẹ́yìn o.
Yes, mo ní kí n wá fara nù ẹ fọ́sẹ̀ kan.
Oh, ọ̀sẹ̀ kan.
Yes.
That's good.
Yeah, because I don't like to lack what I like. I don't like to lack what I love.
Oh, that's good to know. Kí ni màá lè ṣe fún ẹ o? Ilé díẹ̀.
Yes, come in.
Èmi ni sir.
Ẹ ṣé o ọ́fíìsì ìjọ Monday?
Bẹ́ẹ̀ni, tí mo wáyé fún ọ̀rọ̀ yín lọ́nà tó wà ní sir.
Yes, mo rántí. O dẹ̀ tún padà after gbà yẹn.
No sir.
O sure?
Ṣé kò sí sir?
No, kò sí problem. You can go.
Okay sir. Yes sir.
Seriously? Sickness ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ta ló wá ń tọ́jú ẹ̀ ńlé? Kò sí. So, òun ṣàlàyé sọ fún mi sí pé o ò lọ shop láti bí 3 days nísìn. Ǹbá dẹ̀ ní kí n wá sílé kí n wá tọ́jú ẹ̀. Ṣùgbọ́n mi lè kúrò ń bí ń sìn. Àti wípé wàhálà ẹ̀ ti pọ̀ jù lórí ọ̀rọ̀ nǹkan tó wù mí yìí. For real? You're not gonna say anything about it? O ò ní sọ̀rọ̀ pẹ̀ mọ́. Are you sure? Ah, that's my lovely sister. Okay. Okay, you know what? I'm going to send you the address ibi tí mo wà. So kò wá bá mi ṣùgbọ́n pẹ̀lẹ́. Ṣé wàá lè make it? All right, come. I'll be expecting. I send address here.
Okay, sister mi, màá má ṣọ bíi méjì kan wá bá yín. Bóyá tí máa fojú kàn yín ara mi á yá. Okay, I love you too. Okay.
Ọ̀jẹ̀rì kòkó rè gbaṣọ yìí, aṣọ àlárì nu, aṣọ funfun ni. Sọ wá rí kòkó yìí, ebó ní fíkítọ̀ àwòrán.
Fíkáyọ̀.
Àwòrán rẹ̀ lọ́ọ́ fi tẹ́lẹ̀ kòkó yìí. Ọ̀ wá wá ẹ̀yìn iná tọ́ da ọ̀ kò lé. Wo tùràrí tó wà nù tákàndá yìí. Àtàtò iyọ̀ dùnú. Oògùn tọ́jú oògùn lọ́nu. Ọ̀kárí bọ́ bá ti rọra bù sí fẹ́rẹ́fẹ́, ọ̀ wà mú aṣọ funfun yìí. Ń lọ dàbúrà lọ da gbogbo ooru tó wà nù kòkó yìí ọmọ ṣìbọn la. Nǹkan ẹ mọ yìí tí mo gbélé ń lọ.
Ẹ ṣé sà.
Ngbà àyájọ́ tó máa pè sí àwọn gbólóhùn tó máa ṣọ́ọ̀ṣì ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Owó olówó léegun náà, aṣọ aláṣọ lọ̀gá dàbúrà. Bí wọ́n bá ṣogún tí wọ́n sọgbọ̀n, àwọ̀ wọn lọ́ọ́ máa yá lò.
Ẹ ṣé gan ni sà.
Ọmọ ṣé ń gbọ́?
Wà ọ̀ ní sílò. Ọ̀kárí ọ̀kárí.
Yes, sir.
Ẹ̀yin àbí ń báyìí wá lálọ́mù ni.
Ẹ má worry, sir.
Lálọ́mù tẹ́ gbé sí.
Yóò wá wá gbé sínú mọ́tò, sir.
Ijó tá a bá fẹ́ jó gba ìgbẹ́ lójúde ọba, a ní láti kọ́kọ́ gbìyànjú ẹ̀ wò ní gbàgede ẹni. Jẹ́ n gbìyànjú ohun tí bàbá yìí sọ. Alákọ̀ọ́kọ́, powder. Ẹlẹ́ẹ̀kejì yẹn, okay, picture. Ṣe ti ní pé nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, kí lẹ́lẹ́kẹta? Aṣọ funfun. Kí ló tún wá kù báyìí o? Ọ̀fun yẹn dà kí aṣọ yẹn.
Ebi ń pa ẹ̀.
No, fi mí lẹ̀. But sincerely, honestly, mi ò mọ reason tó ṣe láti sọ pé káàbùrù ẹ̀ máa bọ̀.
Bó mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní ara àbúrò mi ò yá. Mo dẹ̀ mọ̀ pé kò lókè méjì lẹ́yìn ọ̀run. Èmi nìkan lẹ̀gbọ́n tó ní. She's my only sister. Moreover, àbúrò mi ò lè sick kó ní kí n má tọ́jú ẹ̀. And ó yẹ kí ẹ̀yin méjì kẹ́ close now. You know they say friendship increases in visiting.
Look there, I'm not disputing that fact. But the visitation has to be by invitation. I mean, besides, Oma travel in another 2 days.
Yeah.
So, who's going to take care of her?
You? Who else?
Amy. Look, let me tell you something there. The choices we make are ultimately our responsibilities. You've made this choice, so it is your responsibility.
So are you trying to tell me nísìnyí pé o ò lè bá mi tọ́jú àbúrò mi tára ẹ̀ ò yá?
Mi bẹ́ẹ̀ sọ yẹn. But nǹkan tí mò ń sọ ni wípé o ò bá ti sọ fún mi kó tó take decision yẹn. O ti conclude tán, ó ṣe wá ń sọ fún mi. Ah, I don't get you.
Okay. My sweetheart, I'm sorry. Má bínú sí mi. Kò ṣe kí bí mo mean ẹ bẹ́ẹ̀. O mọ̀ pé òun nìkan làbúrò kan ṣoṣo tí mo ní. N kò dé sẹ́ni tó máa bá mi tọ́jú ẹ̀. Moreover, mo ti miss ẹ̀, òun náà dẹ̀ miss mi. Please just do this for me. Please. Mm.
Mo like bó ṣe jẹ́ kí àbúrò wa bá mi nù kú yẹn.
Ṣe bó ń bẹ́ẹ̀ ṣeré ni?
No, irú eré wo nìyẹn? Ó wà costly now.
Báwo lè rí yẹn ṣe costly? Ẹ àbúrò mi mà ní. Ọmọ wa àbúrò mi fẹ́ like ẹ tẹ́lẹ̀.
Ó like me, kò like me. Má jẹ́ kó máa bá mi ṣe eré bẹ́ẹ̀. Ó expensive. Ó mọ̀ pé bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn tó máa di pé wọ́n ń gbọ́kọ lọ́kọ. Ah, yes, sisi ni now.
Ìyẹn àwọn èèyàn kan, kò kí ń ṣàbúrò ti tèmi.
Trust no one, darling. Má fura. Lightning comes before the rain. Má fura.
Mo ti gbọ́, ó yá gbà. Gbala wa lọ.
Jẹ́ kí n lọ change ká máa lọ, wọ́n á dẹ̀ máa bá wa nílé later.
Ṣe máa bá wa ń tà jẹ́ àdúró de náà, ó ti fẹ́ ṣetán.
Mo máa miss yín gan.
Èmi gan máa miss ẹ nítorí ẹ̀gbọ́n mi ṣe ní pẹ́ rárá. Kò dẹ̀ make sure kó tọ́jú ara ẹ̀ o. Kò dẹ̀ tọ́jú ọkọ mi náà. Mi fẹ́ kó mọ̀ àlá pé mi sí nílé o.
Sister mi, ẹ trust me, màá bá yín tọ́jú wọn dáadáa.
Mo ti ẹ̀ trust ẹ, mo trust.
Okay, kí lẹ máa bá mi rà bọ̀?
Ah, ìwọ máa wọ̀ ṣé ni mo ti ń bẹ̀rẹ̀ àkọ́bọ̀ láti Dubai.
Ah, mo like àwọn leather belt tó ń wọ̀ sí i tó máa ní mirror yẹn. Bá mi ra àwọn belt tó ń lò.
Ah.
Hello, darling. You're surprised?
Yes, I am. I mean, kí n tó kúrò nílé láàárọ̀ yìí, ó ń prepare láti travel ní, so mo expect kí n bẹ́ẹ̀ lé now.
Òótọ́ ló sọ. Mo cancel flight mi.
Oh, why did you cancel your flight?
Because I want to spend time with my man.
Come on, darling, stop flattering me. Why did you cancel your flight?
I'm not flattering you. I want to spend time with you. You want to know why?
Yes.
Okay.
Oh, God.
Okay, let's go in.
It's all right. Dára sí mi kọ́.
Ó ti lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, ó lóun máa dé lọ́la.
Honey. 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 Oh.
Yes, dear. Mo ti ń bọ̀.
Kí ló ń ṣe náà? What are you doing?
Hi, darling. How are you? Well, àdúpẹ́ fọlọ́run jàre àti ṣe ó rẹ̀ mí tó jẹ́ pé ah, so tired. Honestly, I'm so hungry. Ọlọ́run, ebi ń pa ṣé gèsè mi lára.
Ṣé ebi yẹn náà ló ń pẹ́ tó yẹn? Tó o tiẹ̀ fi ṣòpò miss mi rárá. O ò tiẹ̀ lè béèrè lọ́wọ́ mi pé báwo ni trip mi.
Sweetie, I'm not gonna fall for that, okay? Ah, it's in the month of April. So, má mú mi ní April Fool rárá, okay? Stop all those pranks, please.
Ah, pranks, ta ló ń play pranks? Ta ló ń ṣe April Fool? Mo ní o ò tiẹ̀ béèrè lọ́wọ́ mi pé báwo ni trip mi. So o miss mi.
Okay, mo miss ẹ gan. Mo miss ẹ gan dé level pé ó mi kí n kiss ẹ like. But ṣe mọ̀ pé wọ́n ní ebi ò kí n wọnú kọ̀rọ̀ mi wọ̀. Jọ kọ́kọ́ fún mi lóúnjẹ náà, please, darling. Jọ. Hmm? Mo miss ẹ gan.
You don't miss me, fi mí lẹ̀.
Mo miss ẹ.
Jẹ́ lọ set dining. Fi mí sílẹ̀ jù. Ṣé gbé báàgì wọlé?
Yeah, thank you there. Ah, obìnrin pẹ̀lú wàhálà. Ah, kò kúkú sẹ́ni tó bẹ́ẹ̀ jiyàn. Bàbá níyàn àná jù ẹ lọ́wọ́ èèyàn á ní kó tọwọ́ bomi tútù ni. Lẹ́yìn tó yẹ pé mi àti ẹjọ́ ríra kí n tó lọ sọ́fíìsì láàárọ̀ yìí. Ah, ó, ebi ló ń pa ẹ̀mí o mọ̀ nǹkan tó ń sọ yẹn.
Deji.
He was trying to rape me. Mo pariwo, kò sẹ́ni tó máa ràn mí lọ́wọ́.
No. Kí ló ṣẹlẹ̀? There's something happening here.
Shut up! Deji, àbúrò tèmi. Ah. Sórí àwọn àlùfáà tó sún ẹ ní Jeremiah Adédèjì wọ́n ṣe bàbá mistake.
No.
Judas Ayọ̀dèṣù ló ẹ kọ́ sọ ẹ. I regret ever knowing you. Mo regret pé mo ever mú ẹ ní life mi.
Come, come, come. There's something confusing here. Come. Kí ló ṣẹlẹ̀?
Olúwadára sí mi, má bínú. Mo fẹ́ kó gbà pé èmi ni mo ṣe é. Èmi ò mọ̀ pé lórí burúkú èèyàn báyìí ni Dèjì. Mi mọ̀ pé ọmọ láǹkúrí ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbà pé èmi ni mo ṣe. Má bínú, jọ̀ọ́.
Sister mi, mo ti gbọ́. Ẹ ṣáàjà, ẹ dúpẹ́ pé ẹ tètè wá right time. Wọn bá ti ṣe mí báṣubàṣu.
Ọlọ́run tiẹ̀ lè fún ṣe. Ọlọ́run tó fẹ́ fún ṣe náà ló jẹ́ kí n tètè débẹ̀. Ṣáà má bínú, mi kò tiẹ̀ fẹ́ kí wọ́n bínú. Ṣùgbọ́n má bínú sí mi, ṣùgbọ́n. Òrùka igan mo máa yọ́ dànù ni. Mi ò need anything tó máa máa rán mi létí nípa olórí burúkú yẹn. Bó tiẹ̀ ṣe wà yẹn, mi ì fẹ́ fojú mi kàn mọ́. Mo máa fi ring, mo máa fi ránṣẹ́ sí. In fact, kò ṣe ring nìkan, àti fóònù tó fún mi àti everything, mo máa package ẹ̀ fún, máa ní kí ọkọ bá mi kó fún lórí burúkú ẹ̀, kó ṣe ẹ̀ kúrò nínú ayé mi.
Sister mi, ẹ ṣọ́ pé fẹ́ dá ring yìí padà.
Jọ̀ọ́, ṣé kí èèyàn máa gba ring lọ́wọ́ lórí burúkú yẹn? Ṣé wọ́n tiẹ̀ gbọ́dọ̀ máa ah no, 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 no.
Ó tiẹ̀ better. Èmi náà gbàgbé àwọn bàtà àti aṣọ mi síbẹ̀, mo fẹ́ lọ kó wọn.
Má lọ kó o. Torí tó bá lọ tó try láti rape ẹ̀ ńkọ́, má lọ síbẹ̀ o.
Ọlọ́run má jẹ́, màá kọ́ ọlọ́pàá bíi méjì mẹ́ta dání. Ah, kò possible kó rape mi mọ́ o. Èmi náà fẹ́ kọ́ àwọn ẹrù mi o.
Ẹ ok, tó bá gbọ́ máa kọ́ ọlọ́pàá dání wà òkè.
Okay. Ẹ dẹ̀ lè kó àwọn ring àti fóònù yín kí n dàálù wọn láyà tí màá ti rí wọn.
Oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ nígbèésí ayé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yóò tiẹ̀ wá yé mi. Kò tí ì ju bí oṣù kan lọ. Tolú tó jẹ́ ìyá ọmọ mi, wọ́n pa. Tina tó tún jẹ́ ex-girlfriend mi, wọ́n tún pa lénìí. Tèmi àti ẹ̀dẹ́ sọ̀rọ̀ níjẹta. Ọ̀rọ̀ Fíkáyọ̀mí àtàbúrò ẹ̀ náà wà ń bẹ̀. Gbogbo ẹ̀ tí wàá dojú rú mọ́ mi lójú bí àgbàdo tó ń ta lóru. Tọ́lé ní náírà 3. Wọ́n tún fi mẹ́ta ṣe ni. This is crazy.
Má bínú sí mi. Jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àtàbúrò mi ló ti yé mi. Mo ń wá nǹkan nínú wardrobe ẹ̀. Ni mo bá rí Dárí. Dárí ẹ̀ ló kọ gbogbo bó ṣe nífẹ̀ẹ́ sí. Ogun ló ń ṣe sí ẹ̀. Níjọ́ ló ṣe máa ń rò pé èmi ní dára sí mi. I'm sorry.
It's okay, darling. It's okay. It's all right. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni kò yé mi bọ̀, ó tún yé mi sí pẹ̀lú explanation rẹ̀. Ó lọ ṣe oògùn. That means she's desperate.
Yes, she's very desperate. And she's going to do anything to take you from me.
No way. She can't have me. I mean, I don't belong to a diabolical woman like her. Fikayomi, it's okay. I would have my one conscious, right? It's okay.
Látẹ̀kùn tó ti lọ sọ́dọ̀ Dèjì, kò dé. Àlọ́ la rí àràbọ̀.
Switch off. Switch off. Ṣé kò yẹ kó nǹkan ti ṣẹlẹ̀ sí ṣá?
Good afternoon, madam. From Ogini Police Station.
Ah, police station.
Yeah. You're under arrest.
For what?
For murder.
Murder.
Yeah. Madam, ní ọjọ́ kejì oṣù tá a wà yìí, there was a murder case. Nínú ìwádìí wa wá rí wípé mọ́tò yìí ni ọ̀daràn náà gbé lọ síbi tó ti lọ pààyàn.
Sir, ìyẹn ò possible. Ṣé rí ọjọ́ tẹ̀ ń sọ yìí gan, mi ò sí Nàìjíríà rárá. Dubai ni mo wà níbi tí mo ti lọ ń rajà. And tẹ́ bá fẹ́ rí proof kan, ṣe rí passport mi wà nílé. Tẹ́ bá mind kí kan náà àwọn ọlọ́pàá yín kó tẹ̀lé mi lọ sílé. Màá fi passport mi hàn wọ́n, ẹ rí proof date ìgbà tí mo kúrò Nàìjíríà àti ìgbà tí mo padà.
But madam, nígbà tẹ́yìn ń travel, bò lẹ gbé mọ́tò yín sí?
Ọ̀dọ̀ boyfriend mi mo park mọ́tò mi sí. Ibi tí mo dẹ̀ filẹ̀ sí nígbà tí mo lọ náà ni mo dé bá nígbà tí mo dé.
Ǹjẹ́ a lè mọ boyfriend yín?
Adédèjì Jeremiah ni bàbá.
Adédèjì Jeremiah ni bàbá.
Ṣé mọ́ ni?
No, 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 no. Orúkọ yẹn kàn ring bell ni. Madam, ẹ̀yin lè máa lọ ilé ìsìn, but tó bá di ọ̀la, màá fẹ́ kẹ́ produce passport yín. And anytime tí a bá need yín, á ránṣẹ́ sí yín. Officer, ẹ release madam, whatever tí wàá gbà lọ́wọ́ wọn, ẹ dá padà fún wọn.
Sir.
Ẹ ṣé gan sir.
Okay, sir.
Ẹ bọ́ sir, ẹ jọ̀ọ́, ṣé kò sí problem kankan?
No, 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 no problem.
Ta ni à ń bọ̀?
Báwo ni?
Àti Fìkáyọ̀, kí ló dé, ẹ gbàgbé nǹkan ni?
Kí ló dé? Ṣé kò sí?
Nígbà tó yẹ pé gbàtẹ́ yàtọ̀ gáwó jáde nísìn, ẹ dágbére pé tọ̀ ẹ tètè wálé báyìí ló jẹ mọ́ bí pé ṣe gbàgbé nǹkan lẹ tó fi padà wá.
Èmi àtọ̀gá.
Àbẹ́ mọ́ o mọ̀dá, ẹ fẹ́ mọ tẹ̀sán ọpọlọ mi, wàhálà iṣẹ́ tíṣà ló yẹ kẹ́ ẹ mọ̀ ṣe. Ṣe rí nígbà tí mo fi wà léwe, mo gúdù gan, subject tí wọ́n ṣe jù agric ni. Tá a bá roko lọ́sẹ̀ yìí, tó bá tó dọ̀sẹ̀ tó bọ̀, mo tún mo kó táàró èmi wà jọ yín lójú. Nígbà tẹ́ yàtọ̀ ká fẹ́ jáde, ẹ lẹ́ lọ sí Diploma Hotel ní Sonibare Estate.
Ẹ tó tọ́ ni, n tètè ẹ pé orúkọ bẹ̀ ni òtẹ́ yẹn ń jẹ́. Ok, ẹ ṣé gan.
Ah, kí ló dé? Ẹ lọ síbẹ̀, fẹ́ mú nǹkan nulẹ̀, ẹ mú tẹ́ fẹ́ mú.
Ẹ máa padà wá mú.
Ẹ padà wá ni, ẹ ó dà bẹ́ẹ̀. Ara lẹ dá gbogbo ìgbà lẹ́sà mọ́ dára tí. Ẹ dákun, kí ni ń ṣe àǹtí Fìkáyọ̀mí? Ṣé èmi ni wọ́n fẹ́ máa tẹ̀sí wò? Mo gba 100% good mark. Èmi bí àgbẹ̀ yìí yóò bá wáyé kan.
Ah, àǹtí, ìgbà wo lẹ wá jáde lọ? Anyway, àwọn toiletries tẹ́ béèrè fún yẹn, wọ́n ti bá yín kó lọ sínú room yín.
Ah, ó ṣé gan, thank you.
Alright.
Jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni room number mi yẹn náà?
Room 306 ni, second floor.
Ṣé mo máa ń gbàgbé bẹ̀?
Yeah. Who's that? Let me get the door.
You? Tell me you love me.
Love you.
Love you too. Sọ̀rọ̀ àwọn tó ń ṣe bí nìyẹn. Ìwọ ni wọ́n á ṣe bí báyìí nìyẹn.
This problem. Mi ò mọ ẹ rí tẹ́lẹ̀, mi ò rí ẹ rí. Ojú àlá mi máa ti kọ́kọ́ fojú kù ẹ́. Ibẹ̀ ni mo ti mọ̀ pé olóore mi ní ẹ́. Mo má bọ̀. Níjọ́ tí mo kọ́kọ́ fojú kù ẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ Rótìmí. Ìjọ yẹn ó ti wá jẹ́rú ẹni tí mo máa ń nífẹ̀ẹ́ sí. Mo dẹ̀ mọ orí ẹ̀dá tọ́lọ́run dá mi. Mo dẹ̀ lè para mi tí máa nífẹ̀ẹ́ ọkùnrin náà tí ò bá nífẹ̀ẹ́ mi padà. Mo dẹ̀ lè pa ọkùnrin náà káyè máa gbà mí. Mo wá nífẹ̀ẹ́ tán. Mo wá send ẹ message. Mo wá pè é, ó wá sọ mí dà láìníṣẹ́.
Má tiẹ̀ yìnbọn yẹn rárá torí Ọlọ́run dára sí mi. Ṣorí mi ò tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé wọ́n ló ń send messages nígbà yẹn. And tó bá tiẹ̀ wá rí mi lójú àlá ẹ̀ tó sọ pé olóore ẹ̀ ni mo jẹ́, I mean, kò mí pé kémi àti ẹjọ́ kan àtìyàwó. I mean, bí èmi àti sister ẹ̀ àti plan láti ṣe very big restaurant for ẹ. Please don't shoot at all, please, please, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀, don't shoot.
Tó ló sọ, ó ti plan owó, yóò ti plan everything, ó ti wá mẹ́ni, ó ti.
Shut the fuck up! Kí ló mean? Ó lè jó lórí mi lóòótọ́. Mo ti nífẹ̀ẹ́. Mo dẹ̀ gbọ́ panápaná tó lè máa bomi pa.
Tó ló sọ, mo mọ̀ kó máa nífẹ̀ẹ́ nítorí ẹ̀ mo yọ̀ǹda ẹ̀ fún ẹ̀ kó máa fẹ́ ẹ. Máa fẹ́ ṣàmà pa wájọ́ máa pẹ́ kọ́kọ́ ní.
You, I'm going to kill you.
Drop that gun! Drop it, I say!
Move back.
Mi nìyí, báwo ló ṣe dọ́wọ́ ẹ̀? Ìjọ òní court yẹn náà? Friday. Ok, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìwọ rí mi láàárọ̀ Thursday nìyẹn. Yeah, come in.
Irú ẹ̀yẹ wà, ẹ̀rí kan tó ṣẹlẹ̀ sí DPO yìí ni.
DPO wa.
Ha! Tẹ́ bá yẹ bọ́ ṣe yaṣọ mọ́ wọn lára. Tọ́rọ̀ èèyàn kú ń bẹ̀.
Ọ̀gá mi, àwọn àti tani?
Ìwọ̀n èèyàn kú tá ń bẹ̀ ni.
Ọ̀gá mi.
Kò ń sọ̀rọ̀ kékeré o.
Ọ̀gá mi. Wéré ò nìyẹn náà. Mo ò láìpẹ́ rẹ tó bá mi ṣe ara. No, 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 ah, mo ò láìpẹ́.
Mo ń bá yín ṣeré ni, mo April Fool mo bá yín ṣe.
April Fool bá wà ní June ó ṣe April Fool. Ah, kò dáa náà.
Ẹ fìyẹn lẹ̀, ṣe ti gbọ́. Ẹ ti ń bínú ni. Ó yẹ ẹ súnmọ́ mi.
No, ah, kò dáa náà.
Ó yẹ ẹ súnmọ́ mi, ẹ má bínú. Ẹ má bínú.
Kò dáa, Ọlọ́run.
Ẹ wá bí ẹ má bínú, ẹ fọkàn.
Mi like no, no, no problem.
Okay. Ah ah, ẹ súnmọ́ mi, ẹ hug me now.
Ó ti tán náà ẹ̀.
Ẹ hug me, ẹ dì mí mú.
Sórí, ó kàn jẹ́ pé sórí àwọn ọlọ́pàá ń gbà mí. Téèyàn bá gbọ́ iṣẹ́ báyìí tí yóò bá dá ọ̀gá yẹn lọ́wọ́ máa dàbí ah idea ah tó ga ah dára sí mi. Eré ẹ̀ lè ṣá. Ẹ mo máa rí ẹ.
Mo ní kí n wá bá yín ṣeré. Àbí ẹ láì kí n ṣe wá bá yín ṣeré?
Ah, mo like ẹ̀ gan wá gbà yìí.
Bẹ́ẹ̀ ṣe jáde gan-an sìn, customer pè mí, wọ́n wà ní ṣọ́ọ̀bù ń dúró dè mí.
Customer ní ètò wa bá mi ṣeré àbí ìwọ ẹ̀dá fún customer yẹn.
Ẹ mo ṣẹ́ wà yìí, bó ṣe máa ń rí nìyẹn.
Pé wọ́n sọ pé ó busy.
Kò possible. Ẹ wo, màá padà wá, màá bá yín ṣe oríṣiríṣi eré tẹ́ẹ̀tẹ̀ expect.
Ọlọ́run.
Ah, ni màá bá yín ṣe.
Àgbà yẹn o. Mi ò bínú, mi ò bínú, mi ò bínú.
Ẹ ṣé, ẹ take care. Okay.
Tó bá nídìí ẹ̀.
Okay, ó ṣe gan.
Yeah.
So ó tún wá dìgbà ó báyìí.
Ẹ máa pè ẹ́. I'll call you.
So o lè ní ẹ.
Rotimi, thank you very much. Thanks for coming at the right time, but báwo ló tiẹ̀ ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí?
Àbò rè ọ̀tọ̀ tí ẹnìkan tí mi ń wá ẹ fún tẹ́lẹ̀ bọ́ ìgbà tí máa délé ẹ̀, gate man ló sọ fún wa pé ibi ló wà.
Ibi ni mo wà. Ibi mo wà.
Okay, officer, arrest her. Hey.
Okay. It's okay, it's okay.
Àbúrò mi ni oh, she's my only sister.
Wọn ò ní ṣe nǹkan kan fún wọn ò ní ṣe nǹkan kan fún. Wọ́n láti mú lọ tó bá jẹ́ ẹgbẹ́ ti yìnbọn fún wa ń kọ́. It's okay, it's okay.
Kíjà máa lọ síbẹ̀, jà máa lọ síbẹ̀.